A bá sọ́ra, eégún ọmọ jáde jọlẹ́yà. Tí a bá sọ́ra, eégún ọmọ jáde, torí ẹ ti kọ́ bọ̀ lójú everybody lọ sí ní freedom sẹ́sì jìbá ń ṣe. Tí a gbọ́gbọ́ lólùfẹ́ jáde, ẹ má lọ́n ti yín. Kí lọ́kàn àárọ̀ Ọ̀ṣun níbi ọ̀rọ̀ Ìbàdàn táwọn afi da gbogbo orí social media rẹ̀ mọ̀ pé ọpọlọ àwọn èèyàn ti ń dàrú gan. Wàláhì, àwọn èèyàn kó ní Islam pẹ̀lú ìṣesí àwọn afa. Ṣé wọ́n fún wa ní ọlùdé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọlùdé ìṣẹ̀ṣe? Ebi ọ̀rọ̀ burú wá sí burú àtoríṣiríṣi ìṣewèrè tí ò sí nínú ẹ̀sìn tó bá ti ẹ̀ ń bẹ́ńbẹ́ nígbà náà, ojú ti là. Wọ́n mọ̀ ti yin mùsùlùmí ń ban tẹ́ pé wọ́n mọ̀ gbé káàkiri hospital. Èmi máa rí dáadáa, mo rí nílùú mi gan tó sì ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ́ rí. Ọ̀dọ̀ abaláwo la máa gbé lọ tí wọ́n ti lọ pé ọ̀tá bóde. Rúkìá mélòó la fi yọ bóde? Ókè, ní Saudi Arabia, bí wọ́n sọ ọdún Halloween tí wọ́n máa ń sọ ọdún Halloween, àbí kí wọ́n máa ti pe ọdún náà tí wọ́n máa ń ṣe, a máa rí àwọn festival kan náà tí a máa ń ṣe téèyàn fún wa wò pé ṣébi tí ẹ̀sìn ti wá rèé. Ẹ jẹ́ aṣọ, ẹ jẹ́ ká sòdodo. Àbùkù ní àní ọmọ kan, torí pé ẹ ti pin àwọn èèyàn lẹ́mìí dé stage kan. Ọba wa Abdulrasheed Olúwọ̀fẹ̀wò, bàbá aláwọ̀ fẹ́ máa sọdún Elédùmarè sáàrí tako, wọ́n sì ń ṣe àdẹ̀rí tako ní tó bá fẹ́ ló ṣe yẹn. Gbogbo àwọn àfáà yẹn já mú ẹ̀rí ọdún Elédùmarè wá. Bàbá wa dẹ̀ ń ṣe tí gbogbo ìmọ̀ta àmọ̀ gbogbo ń tá àrídà fi lọ sọ pé àkábíyèsí wa pẹ̀lú bọ́lọ̀ ti ṣe yín, pẹ̀lú bẹ́ẹ̀ tíjọba mùsùlùmí, ẹ má sọdún Elédùmarè o. Àríṣe ìsàsẹ̀mí ìtún tọ̀rún fil ardi tẹ́ bí ardi, tẹ́ ẹ bá gbọ́ pé wàhálà kan ṣẹlẹ̀ nínú ìlú kan, àbí wọ́n ń ṣe kinní kan nìkan, wọ́n ń ṣe èṣe kan nínú ìlú kan tó yàtọ̀ sí ṣe tiyín, fala tadkhuluha, má lọ ọbẹ̀, má ṣàyọjú hàn. Ará Ọ̀ṣun wọn má ṣàyọjú lọ́lọ́ Ọ̀bàdàn lọ́dọ̀ olóòlù. Wàyí sàwọ́kọ̀ abẹ ardi wa antum fiha, ẹ̀yin tá a ṣe bá ń bàdàn náà tí wọ́n sọ káwọn fẹ́ ṣe nǹkan náà tó jẹ́ Yorùbá, tá a sì wá lẹ̀ Yorùbá nígbà fẹ́ ṣe nǹkan, wa antum fiha, tẹ́yìn náà sì ń bẹ̀, fala takhruju minha, àwọn má jáde lásìkò. Ebi gọ́fìmẹ̀ntì àmọ́ pa aláṣẹ pé kó ní ó gbélé tí kòró tiẹ̀ lómi mọ̀lẹ́tẹ̀ lómi ò ní bóde. Ìgbà kan ní pa aláṣẹ pé ní ẹ̀kọ́ gbọ́dọ̀ lọ mọ́sálásí tí ọ̀sẹ̀ ń tọ́ lọ, tí ọ̀sẹ̀ ni tó lè dá àṣẹ bá dé gọ́fìmẹ̀ntì padà. Ewu ni very simple arithmetic, kò le rárá. Àwọn kan rí i pé lára àwa tá à ń pera wa ní mùsùlùmí ní Islam, alálàáfíà sì ni wá. Àwọn kan àtòkò wa balẹ̀ jẹ́, àwọn ni wọ́n ń dá wàhálà lẹ̀ nínú ẹ̀sìn, tó sì jẹ́ pé àwọn èèyàn ti dá wọn mọ̀. Ó kì í sìn ní ìfẹ́ pọ́lọ́rọ̀ rárá. Olúbàdàn òṣù Olúbàdàn olólùfẹ́ jáde ẹ́, ó ní olólùfẹ́ jáde, eégún tiẹ̀ ni, eégún ìlú ẹ̀ ni. Ṣé kí ni problem àwa tá a jẹ́ mùsùlùmí? Kí ni problem wa? Ọ̀rọ̀ yìí ó ṣòro, ó ṣòro. Kódà ẹni tí ó bá fẹ́ máa wo ní táyọ̀ sọ nípa ẹ̀, tí èsì pé Ọlọ́run ló ránṣẹ́ tàbí Ọlọ́run ló wò pé sọ òdodo lélẹ̀, ọba tó yọ òṣùpá tó kárí everybody, tó ṣàfù gbogbo wa, tó ran òrùn tó ṣàfù gbogbo wa, tó ran òjò tó ṣàfù everybody, tí ó sì tẹ̀mí yìí tí kò mọ̀ yá pé ilé ẹnìkan ni, ilé ẹnìkan ni, tó sì jẹ́ kó yé wa pé ní tí kálukú bá ń ṣe ní ó dájú lọ́dọ̀ rẹ̀. Kullu hisbin bima ladayhim farihun. Ẹ dákun, torí tọ́lọ́run, kí ni problem wa? Ẹ dákun, sí òsì mùsùlùmí mọ́ ní social media ni? Torí pé èmi ń wo programs àwọn àfáà mi, pàápàá jùlọ àwọn tí wọ́n tún ń sọ̀rọ̀ nípa olóòlù, wọ́n sọ pé wọ́n yóò jáde Ìbàdàn, Olúbàdàn àfaramúfin tó ṣe àṣegbà àṣàwọ̀ àṣekó bá sásùn. Wọ́n wo fídíò sùn wọn, mo rí tí àwọn èèyàn ń kọ sábẹ́ comment yẹn, ó wá ń yà mí lẹ́nu pé ah, ṣé báyìí náà ni àwọn èèyàn ti kórìíra àwa tá a jẹ́ scholars Islam nípa ọ̀rọ̀ wa tá à ń sọ yìí? Torí pé níjọ́ tí ẹ̀dọ́ bá ti máa rán tọ́kàn ní gbèsè ayé ẹ̀, tí ń yọjú sí ẹ̀sìn, tí ń yọjú sí tí ọ̀yọ́kọ́ máa yọjú sí, àbùkù náà ni ọmọ kan, torí pé ẹ ti pin àwọn èèyàn lẹ́mìí dé stage kan. Wọ́n ní anabi ní wọ́n ní mani husnul islam lè marihi, in tí Islam ọmọ èèyàn máa fi dáa jù, tarkuhu ma la ya'nihi, òun náà ni pé ntí ọ̀kan kó sì kíni kó jáwọ́ ń bẹ̀. Ok, for instance, lápèjúwe, ẹwà àwọn tí a máa ṣe gún ọ̀wọ̀ kan bẹ tí a máa bọ̀ máa wà tá a jẹ́ mùsùlùmí là nígbà kan, a kọ́ sára masalasi pé dáwọ́ ìlú àti ariwo dúró, àbí dáwọ́ nǹkan kan dúró sí masalasi, ìkìlọ̀ pàtàkì, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ lu ìlú kọjá ń bì tàbí kó pariwo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eégún yìí sì máa bọ̀wọ̀ fún tí wọ́n bá ti dé masalasi wọn ní ẹ pàlù. Nígbà táwọn bàbá ń bẹ tí wọ́n fún wa lọ́wọ́, kò sí ní ìsìn tó yẹ pé ẹ ti ń káyìí kú lára wa pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yín. Wọ́n á dẹ̀ fún masalasi lọ́wọ́ tí wọ́n bá ti débi masalasi wọn ní ẹ pàlù. Àpẹẹlẹ wo ló tó léwu? Àpẹẹlẹ wo ló tó léwu? Ẹ jẹ́ ká sòdodo ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ gbogbo ẹ̀yin àfa àwa, ẹ jẹ́ á sòdodo ọ̀rọ̀. Tó bá ti di pé tí ń tọ́ tá a bá ti yẹ, tá a bá ti gbò, tá a bá fẹ́ láàfẹ́ máa kọ́ bọ̀ sí oníṣe, dandan ni kí wọ́n máa hẹ́ǹtà wa. Ẹ lọ máa wo comment section àwọn èèyàn, bóyá níbi fídíò mi àbí fídíò ẹlòmíì, gbogbo tí wọ́n ń sọ sí wa ò dáa. Ebi yẹn lóhun èèyàn lóhun Ọlọ́run, gbogbo tí wọ́n ń sọ sí wa ò dáa. Ok, nísìn, ok, àdìsí ànábì kan ni ẹ bá ní treat ẹ. Ànábì sallallahu alaihi wasallam ó ní idha sami'tum ta'unu bi ardi, tẹ́ bá gbọ́ pé fìtínà kan fẹ́ ṣẹlẹ̀ ní ìlú kan, nǹkan kan fẹ́ jáde níbì kan, torí pé ìgbà làfi tú kéwú, bí bàbá ti ń wá láàfi tú. Tọ̀húnù lọ ṣẹlẹ̀ nígbà tiẹ̀, nígbà tí wọ́n lọ sílẹ̀ Sham tí wàhálà kan ṣẹlẹ̀. Idha sami'tum ta'unu fil ardi, tẹ́ bá gbọ́ pé wàhálà kan ṣẹlẹ̀ níbì kan, ìgbóná kan ṣẹlẹ̀ níbì kan, wàhálà kan ṣẹlẹ̀ nínú ìlú kan, àbí ní village kan, àbí ní country kan, àbí ní state kan, Ànábì ní fala tadkhuluha, ẹ̀yin tẹ́ ń bẹ́ ń bòmí, ẹ̀ má lọ bẹ̀. Tẹ́ bá gbọ́ pé olólùfẹ́ jáde, ẹ̀ má lọ ti yín. Kí lọ́kàn wàá Ọ̀ṣun níbi ọ̀rọ̀ Ìbàdàn táwọn afi da gbogbo orí social media rẹ̀ mọ̀ pé ọpọlọ àwọn èèyàn ti ń dàrú gan. Wàláhì, àwọn èèyàn kó ní Islam pẹ̀lú ìṣesí àwọn afa.
Àwọn èèyàn ń kó Islam pẹ̀lú ìṣesí àwọn afa ebi ànábì lọ́sọ̀lẹ́ gbogbo ẹ̀gbin àti táwọn èèyàn ń kó bá ní Muhammad sallallahu alaihi wasallam, ẹ̀yìn lẹ́fà wọ́n ní ìsàsẹ̀mìtùn tọ̀hún bí ardi fala tadkhuluha. Tẹ́wọ́ gbọ́ pé tọ̀hún ló ṣẹlẹ̀ nígbà náà, àgbákò àgbákò ni nígbà náà, àrùn àbí àjàkálẹ̀ àrùn kan àbí nǹkan kan. Ìyìn táwọn tẹ́lẹ́gún fẹ́ ṣe ní ìsìn ń lọ́ dáa jù lọ́dọ̀ tiwọn, ìyìn táwọn náà ń ṣe lọ́ dáa jù lọ́dọ̀ tiwa. Ọlọ́run ló sì ṣe bẹ́ẹ̀. Kazalika zayyana likulli ummati amalahu. Gbèmí ni mo ṣe gẹ́gẹ́ pé ntí kálukú bá ti ń ṣe ni kó máa dáa jù lójú ẹ̀. Eléégún ntí ó dáa jù lójú ẹ̀ nù. Ọba Àbàdàn sì fẹ́ ṣe nǹkan nínú ìlú ẹ̀ tí wọ́n sì lọ́ba lọ́ba lórí ohun gbogbo. Àwọn àdúgbò báyìí, àwọn àdúgbò báyìí, àwọn àdúgbò báyìí, obìnrin ẹ fara ṣe o nígbà báyìí. Alábìsí ni tábà ti gbọ́ pé wàhálà kan ṣẹlẹ̀ nílùú kan, fala tadkhuluha, ẹ má lọ bẹ̀, ẹ má ṣàṣejúra. Tẹ́bá gbọ́ kán fẹ́ gbégún bìkan, wọ́n fi orò bìkan, ẹ má lọ. Wa iza waqa'a fil ardi wa antum fiha, wa iza waqa'a bil ardi wa antum fiha fala takhruju minha. Tẹ́bá sì gbọ́ pé nǹkan yìí, wa iza waqa'a fil ardi, tó bá wá ń ṣẹlẹ̀ nínú ìlú tẹ́yìn wa, wa antum fiha, tẹ́yìn náà ń gbé lùnú, ẹ̀yin tẹ́ ń bẹ́ ń bàdàn, tẹ́ ń gbé bẹ́ẹ̀, fala takhruju minha. Yàrá yàrá jáde ebi ẹni ká fi sàṣàrà fàṣàrà, ká fi tajẹrò fàjẹrò sáà lè free láyé ni a lè free. Kálukú ọmọ sí tiẹ̀ ní ìtẹ́nìkan bá ti fi tẹnìkan ní nítorí wá ti ń gbà fúnra wa pé sínú ọmọ ẹ̀sìn ọ̀dà kò sí wàhálà. Ok, ọba wa Abdulrasheed Olúwọ̀fìwò, ọlọ́njẹ́ wọ́n gbọ́ lẹ́mi o. Bàbá aláwọ̀ fẹ́ máa sọdún Elédùmarè sáàrí tako, wọ́n sì ń ṣe àdẹ̀rí tako nítorí bá fẹ́ ló ṣe yẹn. Gbogbo àwọn afá yẹn já mú ẹ̀rí ọdún Elédùmarè wá. Bàbá wa dẹ̀ ń ṣe bẹ́yìn ọba ṣe ń ṣe tiẹ̀ lọ. Nígbà táwa wa lè defend ara wa, ibi lè yàn tí kẹsàn lóde tí ogun ìmọ̀ta àmọ̀ gbogbo nta àrídà fi lọ sọ pé àkábíyèsí wa pẹ̀lú bọ́lá ti sẹ́yìn pẹ̀lú bẹ́ẹ̀ tíjọba mùsùlùmí, ẹ má sọdún Elédùmarè o. Àríṣe ọba wa ń ṣe lọ. Ọmọ ìlú wo ni mí? Ọba mi náà làbúrò sí ìdíyìn lọ́ba mi. Bàbá ń ṣe ọ, bàbá ń ṣe tiẹ̀ lọ, àrí lẹ́yìn tako. Ọba Olúbàdàn sọ pé òun fẹ́ ṣe olóòlù, ọyìn tó ń gbàgbọ́ tiẹ̀ nìyẹn. Gbogbo òsì ní ìyẹn lá ẹ dáìmù báyìí ní ọmọ gbàdá àdúgbò báyìí. Wà ìzà waqa'a fil ardi wa antum bí ardi wa antum fiha fala takhruju minha. Ànábì ní ẹ mẹ́ta lọ bẹ̀. Ẹ̀yin náà ń bẹ́ ń bàdàn, tó bá ti jẹ́ pé bóyá fìtínà ni wọ́n bá ṣẹlẹ̀, ẹ má lọ, ẹ má wulẹ̀ jáde. Tẹ́ bá ti ànábì lọ sọ, Bukhari lọ gba àdìsí yẹn wa, ẹ lọ wò ó bọ́bá yẹn jẹ́ pé dọ̀ yìí fún ni. Wala tufassiru al-Qur'an, a sì lè máa tú Qur'an àbí bóyá bá ti máa tú ni wa samanu yufassiru. Ìgbà míì tó yẹ pé samani ti bá mú wa láfi máa kéré láfi máa tú nǹkan. Tọ̀húnù lọ ṣẹlẹ̀ ńgbà náà, nǹkan ṣẹlẹ̀ ní ìsìn ìtọ̀húnù ni ogun olólùdọ̀fẹ́ jáde lọ́dọ̀ wa, lọ́tọ̀ fẹ́ jáde lọ́dọ̀ àwa mùsùlùmí. Tọ̀húnù ni àjàkálẹ̀ àrùn ní lọ́dọ̀ tiwa, àwa rò bẹ́ẹ̀, àwa la rò bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n lọ́dọ̀ tàwọn tí wọ́n ń ṣe nǹkan tí wọ́n ní Olúbàdàn lọ́mọ tó fi nǹkan tiẹ̀ ṣe, bóyá tí fi ń túnú lu tiẹ̀ sínú. Kí ni problem wa? Kò lé dáhùn. Èwo tó wá ní káwá tó wá gbórí afẹ́fẹ́ ẹni pé méje nìkan máa ṣe kíní kan ìgbàsígbà ìta tó ń sọ yìí náà. Ẹlòmíì daft débi pé irú ẹlòmíì ò ní búùdù náà sọ̀rọ̀ kọ́sà ronú jìnnà. Ok, ní Saudi Arabia bí wọ́n sọ ọdún àánú wí kí ni wọ́n máa ń sọ ọdún àánú wí, àbí kí ni wọ́n máa ti pè ọdún náà tí wọ́n máa ṣe? A máa rí àwọn festival kan náà tí a máa ń ṣe téèyàn fún wa wò pé ṣébi tí ẹ̀sìn ti wá rèé. Ẹ jẹ́ aṣọ, ẹ jẹ́ ká sòdodo, ẹ jẹ́ ká sòdodo. Ọkàn wa yìí, ọkàn wa yìí ni ó dájọ́ fún wa, kì í ṣe gbogbo activities tí ẹlòmíì ṣe. Ànábì náà lọ sọ pé inna Allaha la yanzuru ila ajsamikum wala ila aswarikum walakin yanzuru ila qulubikum wa a'malikum. Kí ló dé tá a sin òkú Christian tá a lọ wú tí ò jẹrà? Kí ló dé tá a sin òkú Muslim mi tá a wú tí ò jẹrà? Kí ló dé tí a sin òkú babaláwo mi tó wá jẹ́ pé ńgbàjà tó lọ wú kò tún jẹrà? Tá a bá ṣe Allahu Akbar, mo ti sọ nínú fídíò mi pé ha, Allahu Akbar, wọ́n wú òkú mùsùlùmí kan kọ jẹrà, ti Christian kọ sókè ìrún ló kíkú títí yẹn ló fi jẹrà. Bó ti àti pé kìí ṣe gbogbo òkú tí ò jẹrà iná ni ẹni rẹ, ṣùgbọ́n Ọlọ́run máa fi ṣe yìí fẹ́ lómi. Tá a ṣe Allahu Akbar fún Allahu Akbar, àti rí Christian, àwa ti wá rí Christian náà tí wọ́n sì tí ò jẹrà. Ok, àti wá rí babaláwo tó ṣe iṣẹ́ tó sì kù sínú awo láì mọ iye ọdún tí wọ́n tún lọ wú tí wọ́n bá bí ti sin. Kí ló sọ ikọ̀ kan? Kí ló fún wọn ní màkàmá yẹn? Ẹ jẹ́ ká ronú wa tá a bá ń ṣe nǹkan. Ẹ lọ tírìtì àdìsí yìí. Mo ń sọ fún wa pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ké oníwọ̀n lò bóyá kankan bẹ tẹ́ ń gbà níbi tẹ́ ẹ ṣe, I don't know. Ṣùgbọ́n tó bá yẹ pé kéèyàn lè kéèyàn bá fẹ́ tẹ̀lé ọ̀rọ̀ tí ó ń ṣe Ọlọ́run tọ́lọ́run fi Kùránì ràn wá, ẹ̀ tọ́ Kùránì mọ́. Kálukú kẹ́yìn lọ gbóyè rọ́tọ́ kan lọ gbà ní ẹ̀ ronú. Afala tadabbaruna bil Kùránì. Kùránì gọ́lọ́ ni kí ló dé ìrònú lé lórí? Kí ló dé tẹ́ ìrònú lé lórí? Ẹ̀ ronú lé lórí. Kí ni problem mùsùlùmí? Kí ni problem mùsùlùmí? Fi kálukú lẹ̀ tiẹ̀ kọ́ bá tiẹ̀ lọ. Ibà náà fún wa lọ́wọ́, àwọn ń pè ọ̀wọ̀ míì fún wa. Wọ́n mà ti yin mùsùlùmí ń ban tẹ́ pé wọ́n máa gbé káàkiri hospital. Èmi máa rí dáadáa, mo rí nílùú mi gan tó sì ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ́ rí. Ọ̀dọ̀ abaláwo la máa gbé lọ tí wọ́n ti lọ pé ọ̀tá bóde. Rúkìá mélòó la fi yọ bóde? Rúkìá mélòó la fi pe ọ̀tá jáde? Kálukú ló ní ìṣèlú àti ìdálù. Ọ̀tọ̀ lẹ́sìn, ọ̀tọ̀ làníyàn. Gbogbo téèyàn bá ń ṣe láyé, innamal a'malu binniyat, gbogbo sẹ́lẹ̀ wà pẹ̀lú àníyàn. Ṣùgbọ́n téèyàn bá ti kódà téèyàn bá rí pé n tó ń fẹ́ sọ yìí, ó lè create lack of understanding láwùjọ, kódà kò jẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn, ó lè gbígbẹ̀gbẹ́ láti má jẹ́ kí ìparun ọba ayé àti báàlù. Ẹ wá lọ wo message àwọn èèyàn tí ètò ń ṣe fídíò tẹ́yìn ṣe, tí ẹ kàn kọ́, tí ẹ kàn rí fọ́tò ẹlòmíì bẹ́ẹ̀, tí aláàfáà mi sọ pé wọ́n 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 gbogbo lólu àwọn ìwà comment tí a bá dọ̀dá máa bọ̀ wá dà, kó bá ìyàwó rẹ̀ wá, kó lè wá, kó lè wá, kó lè wá, ìjòlá ìjòlá ìjò. Wàhálà ò lè settle everything.
Nínú ayé, innaka la'ala khuluqin azim. Tó bá yẹ kẹ́ bá fẹ́ proof rẹ̀ lóòótọ́, pọ́lọ́ ń sọ pé ìwọ ni ìwà rẹ̀ dáa jù wà nàbí ẹ̀ ṣe jẹ́ ká wí ìwà yẹn tọ́lọ́run fi sọ pé ìwà rẹ̀ lọ dáa jù. Ẹ má ta ẹrẹ̀ àti àìdá sí òun sí Ọlọ́run la. Èyí ni mo kàn ẹ lè bá ní treat ẹ̀ ju bẹ́ẹ̀ mi ti treat ẹ̀ lọ. Ìsàsẹ̀mí tún tọ̀rún fil ardi tẹ́ bí ardi, tẹ́ ẹ bá gbọ́ pé wàhálà kan ṣẹlẹ̀ nínú ìlú kan, àbí wọ́n ń ṣe kinní kan nìkan, wọ́n ń ṣe èṣe kan nínú ìlú kan tó yàtọ̀ sí ṣe tiyín, fala tadkhuluha, má lọ ọbẹ̀, má ṣàyọjú hàn. Ará Ọ̀ṣun wọn má ṣàyọjú lọ́lọ́ Ọ̀bàdàn lọ́dọ̀ Olóòlù. Wàyí sàwọ́kọ̀ àbẹ̀ ardi wa antum fiha, ẹ̀yin tá a ṣe bẹ́ẹ̀ ń bàdàn náà tí wọ́n sọ káwọn fẹ́ ṣe nǹkan náà tó jẹ́ Yorùbá, tá a sì wá lẹ̀ Yorùbá nígbà fẹ́ ṣe nǹkan, wa antum fiha, tẹ́yìn náà sì bẹ̀, fala takhruju minha, wọ́n má jáde lásìkò. Ebi gọ́fìmẹ̀ntì àmọ́ pa aláṣẹ pé kó ní ó gbélé tí kòró tiẹ̀ lómi mọ̀lẹ́tẹ̀ lómi ò ní bóde. Ìgbà kan náà pa aláṣẹ pé ní akọ̀ gbọ́dọ̀ lọ mọ́sálásí tí ọ̀sẹ̀ ń tọ́ lọ, tí ọ̀sẹ̀ ni tó lè dá àṣẹ bá dé gọ́fìmẹ̀ntì padà. Ewo ni very simple arithmetic, kò le rárá. Kò sí tí èèyàn ò lè fi ìwà gbà lọ́wọ́ èèyàn, wallahi summa billah, kò sí tí èèyàn ò lè. Bàbá wa, àfa wa, bàbá wa Muslim Muqaddam Hussein Akínọlá, agbọ́ lẹ́nu wọn pé ẹnìkan bẹ tó gbé eégún ní má gbé, tó bá sì ti fẹ́ jáde, agbọ́ direct, tó bá ti fẹ́ jáde, àbọ̀ tó ṣàdúrà fún pé ẹ má já o, ẹ má ṣe wàhálà o, ẹ má nẹ ẹnìkan ní tí ọ̀dá o, ẹ má ṣe ẹnìkan ní sùtà aburú o, Ọlọ́run ó sọ yín lọ, yọ sọ yín bọ̀ o, Ọlọ́run tó bá ní ṣe àlékún ìmọ̀nà fún yín o. Wọn ó sì lọ kí torí pé family wọn ni. Ẹni yẹn padà gba Ìsìlámù kẹ́ni. Wọ́n á máa ṣe pẹ̀lú ẹ lọ́wọ́ jáde, ọ̀gbọ́dọ̀ gbájú kọjá. Èwo ni wèrè? Èwo ni wèrè? Ẹ èwo ni wèrè? Ah, kan sọ gbogbo tá à ń sọ yìí, èmi kàn máa mi ìbòde anyhow. Tí ọ̀rọ̀ bá ti kún mi lẹ́mìí, mi sọ̀rọ̀ ní kíní ẹ torí ẹ block gbogbo Facebook account mi, ẹ block ẹ hack ẹ, block ẹ, nítorí òdodo ọ̀rọ̀ tá à ń sọ. Tẹ́ bá lé àmì kan, tẹ́ tó lé àmì kan ni. Ewo ó simple. Ẹni tẹ́lẹ̀ ń tẹ́lẹ̀ yìí ti sọlẹ̀, àdìsí la kàyí ẹnu Bukhari lọ́gbà wa ń bẹnu Bukhari nígbà táwọn ẹbí ń lọ lu sáàmù, ẹ má wọ bẹ̀rùn àmọ́ tí wọ́n ń ṣe ń bẹ̀ nílùú kan. Wàyí sọ wọ́kọ̀ àbí àbí wà ń tún fìyà tí nǹkan alábàṣẹ tó ń ṣẹlẹ̀, tẹ́ bá gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ nílùú mi, àbí fẹ́ ṣe ìṣe wọn kan, fẹ́ ṣe àṣà tiwọn, ẹ má lọ. Àwa mùsùlùmí nìkan kan gbélé ayé, Kìrìsìtẹ́nì náà bẹ́ẹ̀, ẹlẹ́mìí náà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká lò fẹ́, ìfẹ́ àti ìwà. Kò sí tí ó lè sọ ẹlòmíì di ẹrú. Tí ẹlòmíì bá tó bá rí manner of preach ẹlòmíì, ó sì lè torí rẹ̀ máa ṣe tí ó yẹ kó máa ṣe, tí ó wò pé ah, tó bá jẹ́ pé lè náà bá ní kùlé lórí ọtẹ́ mi lọ́rùn. Ṣùgbọ́n ẹ pé ẹni ìmọ̀ tí mo lè gbé ẹ mọ̀ bí wọ́n ti lè present ọ̀rọ̀ tí ó fi bá gbogbo ayé mu. Ìbọn ọpọlọ lèèyàn fi máa bá yẹn ṣe, ọpọlọ làwọn bàbá jọ̀hún fi bá wọn ṣe tí wọ́n fi rí nǹkan dèmọ́lẹ̀. Gbogbo nǹkan tí wọ́n dèmọ́lẹ̀ lẹ́ ti fi ọ̀rọ̀ burúkú bàjẹ́ nísìn. Ó sì wá lé tó bá ẹ̀rọ bá ṣe kí tó ti gbé gẹ́gẹ́, ó lè mi ọ̀gbọ̀n tẹ́lẹ̀ tí ìbá ṣe pé gbàtẹ́ pariwo káàkiri á jáde ìjọ mélòó ló fi jáde gẹ́gẹ́ nítumọ̀. Èwo ni ìbọn náà máa mọ́ lùlù kọjá bí masalasi tí wọ́n sì paná, wọ́n paná lù àwọn oníṣẹ̀ṣe ń fún mùsùlùmí lọ́wọ́ tí wọ́n ìjọ lẹ́rí kí wọ́n jáde ní ọjọ́ ọdún ìtúnu àwẹ̀, ìjọ lẹ́rí kí wọ́n tí a bá sọ́ra, eégún ọmọ jáde jọlẹ́yà. Tí a bá sọ́ra, eégún ọmọ jáde, torí àti kọ́bọ̀n lójú everybody lọ sí ní freedom sẹ́sì jìbá ń ṣe. Ṣé wọ́n fún wa ní ọlùdé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọlùdé ṣẹ̀ṣẹ̀ ebi ọ̀rọ̀ burú wá sí burú àtoríṣiríṣi ìṣewèrè tí ò sí nínú ẹ̀sìn tó bá ti ẹ̀ ń bẹ́ńbẹ́ nígbà náà, ojú ti là níbi ojú làdé yìí tó fi ń bẹ tí gbogbo nǹkan bẹ. Tó bá ní òsín nínú òfin, nínú òfin náà làṣà wà, nínú àṣà náà lòfin wà. Tẹ́lú bá lè wá sọ kí n tó ń fẹ́ ní gẹ́gẹ́ tẹ́bà tí ẹ bá sọ̀rọ̀, ẹ lè gbìyànjú gbìmọ̀ kẹ́ lọ bá bàbá pé bàbá ó rí báyìí, ó rí báyìí, bó ti rí ni àwọn dáná, bó ti rí ni. Ẹ fà nígbà tá tẹ́tí ọba tí wàá sọ pé òun fẹ́ máa sọdún ta lọ́lọ́ ní ìsàbí Ọlọ́run Olódùmarè, ẹ fẹ́ ọ̀tọ́ hàn àwòkárìhàn, ọba wa ń ṣe tiẹ̀ lọ, kò sí sí àfa torí defend ẹ dẹ̀ sí torí rẹ̀ bó ti rí náà. Ẹ sọ pé kì í sọ bàbá mọ́, kí wàá ní problem wa? Kọ́lọ̀ jẹ́ wọn lórí oyè pẹ́, lọ́jọ́ wọn lórí oyè pẹ́. Kí ni kankan simple. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ èèyàn méjì tí ń takàrà, ẹnìkan tó lóró, ẹnìkan tẹ́lẹ́po. Elépo wa ń sọ pé àkàrà olóró ọ̀dà, àlùbọ́sà tí wọ́n lò sí ni wọ́n náà lò sí, epo tí wọ́n lò sí ni wọ́n náà lò sí, iyọ̀ tí wọ́n fi sí ni wọ́n náà lò sí. Gbogbo ingredient tó lóró fi sí tiẹ̀, elépo náà fi sí tiẹ̀. Elépo wa ní olóró ọ̀dà, àkàrà olóró sọ pàkà elépo ọ̀dà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀. Kadhalika zayyana likulli ummati a'malahum. Fún Ọlọ́run ló ṣe tí kálukú bá ń ṣe lọ́sọ̀ fún Ọlọ́run. Summa ila rabbikum marji'uhum, ọ̀dọ̀ ẹni náà ni gbogbo yẹn padà sí. Fayunabbi'ukum bima kuntum ta'malu. Ọlọ́run ó san kálukú sẹ́ níbi iṣẹ́ tí kálukú ń ṣe. Níbo mi, fayunabbi'ukum bima kuntum takhtalifun, ní tí kálukú ń yapa lórí, èmi ní ṣàlàyé ẹ̀ fún yín. Kí ni problem wa? Ẹlọ́lùwọ̀ jáde ẹlọ́lù, kí ni problem ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Kí ni kò lé gẹ́gẹ́ lẹ́yìn lẹ́yìn fẹ́ lójú? Kò lé. Islam ò lé, wàláhì làbí Islam ò lé. Islam gẹ́gẹ́ tí wọ́n ní Islam, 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 ẹ̀sìn Muslim, Muslim, ebi àlàáfíà ní pè ní Islam. Lárúbáwá ni gbogbo èèyàn pè ní òfin mọ́ tí wọ́n pè Islam àlàáfíà ní ìtàní ọ̀fẹ́ àlàáfíà náà yẹ, ṣùgbọ́n ẹ̀ preach àlàáfíà náà, ẹ preach àlàáfíà. Ọ̀rọ̀ tí wà ní sinimá tó gbé ẹlòmíràn òkú bí ìgbà tá gbogbo ẹ̀ o ìmọ̀ bẹ́ẹ̀ lómi ti máa ronú gan, wàláhì làbí ìmọ̀ bẹ́ẹ̀ lómi ti máa very very simple. Ẹ̀ tí wàhálà bá ń ṣẹlẹ̀ lùlù kan, tí wọ́n bá ń ṣe nǹkan kan lùlù kan, fala tadkhuluha, ẹ̀ mọ̀ lọ bẹ̀, torí pé wàhálà ló ṣẹlẹ̀ lùlù tí wọ́n fẹ́ wọ̀. Ìgbóná kan ló ṣẹlẹ̀ ńbẹ yìí tó fẹ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ tiwa ló ti jẹ́ gbóná, lọ́dọ̀ tiwa ni ò ti dá, lọ́dọ̀ Olóòlù ọ̀dá, lọ́dọ̀ Olúbàdàn ọ̀dá. Ọlọ́sìn ni àmọ́ lọ, ẹ̀ńtẹ́ ń bẹ lọ́sọ̀ ẹ̀ mọ́ lọ, ẹ̀ńtẹ́ ń bẹ ní Lagos tẹ́ bá ní bùkátà sí ẹ̀ mọ́ lọ. Wàyí lọ́wọ́ kọ́ àfilà àdìwà ń tó fi hà bí àdìwà ń tó fi hà tọ́wọ́ tó wá ṣẹlẹ̀ nílùú tẹ́yìn náà wá tí wọ́n fẹ́ ṣe nǹkan kan, ẹ má yàtọ̀ àjọjú wọn. Ẹni tó mọ́ ẹni tó dáa jù fọmọ yẹn ní pé ní tí ọ̀kà kọfí lẹ̀. Èwo ni problem wa? Jẹ́ ní amákirun ni. Ẹni tó bá ti trespass, ẹ̀fòfin gbé. Ẹni tó bá ṣe mùsùlùmí náà tí ọ̀dà, ẹ̀fòfin gbé. Ẹni tó bá ṣe nǹkan kan lọ́nà tí ọ̀dà, ẹja fòfin gbéra wa.
Bẹ́lẹ́gùn yẹn mùsùlùmí jẹ kí wọ́n fòfin gbé, bí mùsùlùmí yẹn lẹ́gùn jẹ wọ́n fòfin gbé. Àwọn bàbá rẹ̀ tí wọ́n láníyàn rẹ̀ tí wọ́n ṣe pẹ̀lú nǹkan tí wọ́n ṣe ń torí owó iná Ọlọ́run ní kí wọ́n sọ sí ìdìláyé. Àníyàn yín yàtọ̀ sí ìdáyìn ṣe. Ẹ̀ ń gba ríbùhù èrè lórí preach yín ni. Àwọn àlẹ́ nìkan tí ń fa lówó kọ́lẹ̀ lómi ní àṣẹ dàkà nàmbà wa sẹ́ǹdì ẹ̀ torí àṣẹ nítorí nǹkan torí Ọlọ́run la fi ń ṣe. Yìí ní ẹni kankan tí ń fún mi, yìí ní ẹni tí ọ̀rọ̀ dátà fún mi pé lọ́sìn nǹkan báyìí, yìí sì lẹ́ni tí ń rán mi sẹ́lẹ̀yìn Ọlọ́run tó dá mi nìkan àbí òun halẹ̀. Gbogbo ẹ̀yọ́ nílà kárí nínú ayé, Ọlọ́run ní balada wa jẹ́ ọgbẹ́ olólùfẹ́ wa, Ọlọ́run ní bá wa jẹ́ gbogbo àlọ́ olólùfẹ́ eré Christian, gbogbo ẹ mọ̀ sọ̀rọ̀ yọba ayé jẹ́ alógo sẹ́ńtúrì olólùfẹ́ wa, gbogbo Ọlọ́run ọmọ ẹni tiẹ̀.